Ẹ káàsán, ẹ̀yin èèyàn mi, ó tójọ́ mẹ́ta. Mo mọ̀ pé a ní àwọn èèyàn púpọ̀ tó ṣẹ̀ darapọ̀ mọ́ wa náà. Ẹ káàbọ̀ sórí ètò wa, àjọṣe wa ò ní bàjẹ́ o. Mo mọ̀ pé ẹ mọ̀ mí gẹ́gẹ́ bí Yorùbá Màmá, ẹni tí ó ń ṣe akitiyan lórí ẹ̀kọ́ èdè àti àṣà Yorùbá. Ẹ mọ̀ pé mò ń kọ̀wé fún àwọn tí wọ́n ṣẹ̀ ń bẹ̀rẹ̀ sí ní máa kọ́ èdè Yorùbá. Ẹ dẹ̀ mọ̀ pé mò ń kọ́ àti ọmọdé àti àgbà ní ìmọ̀ èdè àti àṣà Yorùbá náà. Ṣùgbọ́n nǹkan tí mò ń ṣe nìkan kọ́ nìyẹn. Nǹkan míì tí mò ń ṣe tí ó dẹ̀ jẹ́ nǹkan tí ó jẹ mí lógún ni ètò ìtanilọ́rẹ fún àwọn ọmọdé àti ẹbí àwọn ọmọdé tó ní àìsàn ẹ̀jẹ̀ sickle cell. Èmi fúnra mi tí ẹ̀ ń wò yìí, èmi náà jẹ́ ẹni tí ó ń gbé pẹ̀lú àìsàn ẹ̀jẹ̀ sickle cell. Ṣùgbọ́n ọ̀pọ̀ ènìyàn ni ò mọ̀ èyí nípa mi nítorí tí wọ́n bá rí mi, wọn ò ní rò sí mi wípé mo ní irú àìsàn báyìí nítorí nǹkan tí wọ́n mọ̀ nípa àìsàn náà tó jẹ́ àìsàn tí ó lè ṣe ikú pààyàn. Lóòótọ́, nígbà tí mo kéré, mo ní ìdojúkọ púpọ̀ lórí àìsàn náà. Ṣùgbọ́n bí mo ṣe ń dàgbà sí, tí mo dẹ̀ ń rí ètò ìlera tó péye, ó jẹ́ kí ara mi yá, ó dẹ̀ jẹ́ kí n lè máa ṣe gbogbo akitiyan tí mò ń ṣe lórí èdè Yorùbá àti gbogbo nǹkan tí ó bá wù mí àti lórí àwọn ọmọ mi. Moyọ̀ àti Kàyìn tí àwọn nǹkan tó ń ṣe, nǹkan tó ń sọ máa ń múnú yín dùn. Lóòótọ́, Yorùbá bọ̀, wọ́n ní àti inú ìkòkò dúdú ni ẹ̀kọ funfun ti ń jáde. Lénìí jẹ́ ọjọ́ ìbí mi. Ọjọ́ orí mi jẹ́ èyí tí mi ò lérò wípé mo lè fi ojú mi rí ní ìgbà tí mo kéré, ṣùgbọ́n èmi lẹ̀ ń wò yìí níwájú yín. Nítorí ẹ̀ ló ṣe dá mi lójú wípé tí a bá pèsè ètò ìlera tó péye fún àwọn ọmọdé, kò sí nǹkan tó ní kí wọ́n má dàgbà, kí wọ́n má darúgbó, kí wọ́n má dẹ̀ ṣe gbogbo nǹkan tí Elédùmarè fún sí wọn lọ́kàn láti ṣe. Eléyìí ló mú mi bẹ̀rẹ̀ ètò ìtanilọ́rẹ fún àwọn ọmọdé tí ó ní àìsàn ẹ̀jẹ̀ sickle cell yìí. Lóòótọ́, ìgbà ọmọdé jẹ́ ìgbà tó jẹ́ ìdojúkọ púpọ̀ wà fún àwọn tó ní àìsàn sickle cell, ṣùgbọ́n pẹ̀lú ìpèsè oúnjẹ àti òògùn àti ètò ìlera tó péye, kò sí nǹkan tó ní kí àwọn ọmọdé má la ìdojúkọ náà kọjá kí wọ́n dẹ̀ di àgbà kó darúgbó. Nítorí ẹ̀ mo fẹ́ kí ẹ gbárùkù tì mí láti ṣe ìpèsè fún àwọn ọmọ yìí. Tí ẹ bá lè ṣe ìtanilọ́rẹ iyekíye tí ẹ bá ní fún ètò mi Craft for SCD, inú mi á dùn púpọ̀ torí á ràn mí lọ́wọ́ láti ran àwọn èèyàn púpọ̀ lọ́wọ́. Ẹ lè fi ìtanilọ́rẹ yìí ránṣẹ́ sí Craft for SCD àbí Moyọ̀ àti Kayin Books lórí PayPal. A gbé àwọn ímeèlì náà sí ojú ẹ̀rọ tí ẹ fi ń wò mí yìí. Inú mi á dùn púpọ̀ tí ẹ bá lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú mi láti mú ìlera sí àrọ́wọ́tó àwọn ọmọ tí wọ́n nílò ẹ̀ jù. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Màá tún máa rí yín bá. Ó dàbọ̀.